Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wípé òkúta wà lórí ẹ, òkúta wà lórí ẹ, kò lè wọ 1 million títí títí. 1 million views ni o, kò yẹ. 1 million views dẹ̀ $17 ni, kò yẹ. 1 million views lásán, $17 ni, $17 ni. Èló lè ti pánú ẹ̀? Nothing. Ìmùlọ̀ ìmọ̀fò ni. Babalábúlé ò bẹ́ẹ̀ kó views jọ ni. Kí ló dé tẹ wá lọ ń pè àwọn èèyàn pé kẹ́ máa ṣe meet and greet lórí YouTube? Babala ò lè sọ fún babalábúlé kó bẹ́ẹ̀ kó àwọn èèyàn jọ lọ síbẹ̀. Babalábúlé fail lórí movie ẹ̀, ó fail. Tí babalábúlé ò lè máa kó àwọn èèyàn pé tipátipá sẹ́wọ́ àwa báyìí sí kí babalábúlé sọ pé tipátipá la máa lọ wò wá láì, mi ò lè wo, mi ò lè wo. Honest, pé ó tiẹ̀ jẹ́ pé olórí burúkú ẹ̀ ò wà nínú ẹ̀mí ní wò, mi ò ní wò. Kò yé ìyá, ó dùn ẹ́, ó ká ẹ lára, ó jù ẹ́, olóṣì onírọ́, ó gbérọ́ dání, olè ló tì máa yà. Social services, ṣé ẹ bínú pé mò ń jẹ́ kẹ́ ẹ máa jókòó jù? Ẹ ń gbọ́ gbogbo Yorùbá tí mò ń sọ. Máa ṣe ń ṣe show mi nìyí o, máa ṣe ń ṣe nìyẹn. Ṣó ti yé yín sìn? Ẹ má ṣe ẹ fẹ́ cup of water? Ṣe ẹ fẹ́ cup of water? Ṣe ẹ fẹ́ kí mama wá fún yín cup? Mama, don't answer o, don't answer. Mama, má fún wọn, bá mi mú cup of water fáwọn social services. Olórí ibú aláyé bàjẹ́, olóṣì. Èmi àti wọn lájọ ń gbénu ilé. And I mean, I don't break the table. Social services yìí jókòó tí mi lẹ́gbẹ̀ẹ́. Mi ò fẹ́ kà ní English kán má bàa gbọ́ English tí mò ń sọ. Yorùbá tí mò ń sọ, wọ́n rò bí mò ń bá yín ṣeré ni. Ṣó ti yé yín? Mo jẹ́ káwọn social services ẹ̀ Lizzy sọ pé ẹ̀ ń gbénu ilé mi. Ṣebí tòótọ́ ni? Ṣebí inú ilé mi lẹ̀ ń gbé sìn? Ẹ̀yin àtọmọ àbí? Lizzy ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n láwọn ń gbé nínú ilé mi, èmi àti wọn lájọ ń gbé. Olóṣì, olórí ìbú, ẹlẹ́sẹ̀ jẹrà, ẹlẹ́sẹ̀ jíjẹrà. Ọ̀hún gbogbo ọ̀hún ẹ̀ ló ti dàṣà méegun tán. Wèrè wèrè ti gbẹ, wá strange. Wèrè tó kúrú tẹ́lẹ̀ ṣákúrú máa gbá. Nígbà tó sọ pé kí olórí burúkú tẹjọ́ gbé alábòsí tó wà lọ́dún ẹ̀ tó ní pé ó ṣe fídíò, ó rí pé ó ṣe kúrú ni. Ó yẹ kó delete fídíò yẹn ni. Ó rí bó ṣe kúrú ni. Ó kúrú bí ìgò mangi ni, ò tiẹ̀ ga nílẹ̀, ó ga ńlẹ̀ ńlẹ̀ lásán. Olóṣì rárá bàbá mọ ọmọ láti ilẹ̀ abálájọ tó ṣe ní inferiority complex. Wò bí Ìyábọ̀ ṣe rí, wò bó ṣe ó máa ń inferiority complex máa ń bá ẹ̀yin tẹ́ bá kúrú. Inferiority complex, ẹ̀ kì í ní self esteem. Kò yé ìyá ẹ̀. Ẹ má so many yín, ẹ máa ń jealous àwọn èèyàn tó ń ṣe dáadáa. Àwọn tó bá ga, ẹ máa máa jealous wọn. Àná Ọlọ́run ó lè lọ fi 6 inches sára ẹ̀. Wọ́n ti ń tàn sí yìí. Wàá kàn lọ sí ṣọ́ọ̀bù ni, wàá sọ pé wọ́n bẹ̀ fi 6 inches, wọ́n bẹ̀ fi kún. Kò yé ìyẹ̀wọ́ náà dẹ̀ ga sókè. Wàá fi 6 inches, wàá ní kán bẹ́ẹ̀ gé igi. Kò yẹ ẹ, kán bẹ́ẹ̀ fi 6 inches, kán bẹ́ẹ̀ fi kún. Ṣakú màgbó kúrú gan, ó kú bí ìgò mangi. Ó ti wá ń wọlẹ̀ bí àrá. Ẹ máa rò bí ẹ dwarf ni, dwarf. Ẹ máa rò bí ẹ dwarf ni. Abálájọ tó ṣe ní abirùn, abálájọ náà, àṣòhun gangan lábirùn. Ó di dandan. Kí ló máa pọ̀ lẹ̀ tẹ́lẹ̀? Abirùn náà ló máa pọ̀ lẹ̀. Ẹ̀ abirùn fasọ́sá abirùn, kí ló máa pọ̀ lẹ̀ tẹ́lẹ̀? Abirùn náà ló máa pọ̀ lẹ̀. Olóṣì aláyé bàjẹ́. Wọ́n tó ní good stature, wọ́n máa bú àwọn tó dánú ayé. Ìwọ náà wo àwọn tó wọ́n máa bí fún wọn náà, wọ́n máa bí fún wọn. Wọ́n máa ní inferiority complex láàrin wọn. Torí ẹ̀ ló ṣe lè bá wọn ṣe. Ọ̀tá ẹ̀ ló máa jẹ́ because wọ́n fine jù ẹ lọ. Àwọn ayé máa kọ́kọ́ rí wọ́ àwọn Tóyìn yẹn, àwọn Tóyìn Abraham Ajéyẹmí kan tó wá rí, tó bá máa rí Tóyìn tó wọ́n tó wá rí Ìyábọ̀ Òjó. Àwọn èèyàn tó máa kọ́kọ́, wọ́n lè kọ́kọ́ rí ẹ̀, wọ́n á rò bí àbúrò wọn lọ́mú dání ni. Torí ẹ̀ ló ṣe ní inferiority complex lórí wọn. Torí ẹ̀ láyé ẹ̀ ṣe bàjẹ́. Aláyé rún, olóṣì aláyé bàjẹ́. Wá rò bí a social media ló ń fẹ́ fi bọ orúkọ wọn jẹ́. Tó bá bí ìyẹ́ rẹ̀ kó po orúkọ wàláì. Tí mi ìbá gbé gbogbo evidence lẹ́ẹ̀kalẹ̀ fún wọn, Ní police, ní court, tó pè mí lólórí ọmọ àlè. Màá lọ sí Naija by myself. Òye ìyá ẹ̀. Màá lọ sí Naija by myself. Màá tender fóònù lé wọn lọ́wọ́ ni. Ẹ gbà, tẹ bá ṣe tán, ẹ yí mi, ẹ send fóònù yẹn padà sí mi. Òye ìyá ẹ̀. Màá yí mi ẹ̀ báyìí fún wọn, àbí kí n bá wọn download ẹ̀ sínú inú kí lorúkọ ẹ̀, kí ni ìsend ẹ̀. Wàá fẹ́ la. Mo sọ fún ẹ, wàá fẹ́ la. Kò yé ìyá ẹ̀. Èmi ti sọ fún ẹ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ìjọ tó ti jáde fún mi, ìjọ tí mo kọ́kọ́ jáde yẹn, ìjọ tó kọ́kọ́ jáde, tèmi wá jáde later, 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 later for so many weeks, méjì wá jáde, mo sọ fún ẹ pé òdodo nìkan ni máa bẹ́ẹ̀ ṣe lórí social media yìí. Irọ́ tó gbé dání yẹn, máa fi òdodo bá tiẹ̀ jẹ́. Kò yé ìyá ẹ̀. Olóṣì títí dé ní ẹ̀yin èèyàn wèrè àti rí 10,000, 10,000, 10 million, ₦10 million tó send sí wa. Àrí 10, £9,000 o. Àrí o. Àrí £10,000 o. Àrí o. Àrí o.
La máa ń gbàdúrà, a máa ń sọ pé, in fact, most of our àtàjọ wà ń bẹ̀ yẹn la máa ń gbàdúrà, a máa ń sọ pé kọ́lọ́n ṣàṣe kí kọ́lọ́n jẹ́.
Àwọn tó bá ń bá ṣiṣẹ́ kò kí ń jẹ́ kán wá láti ilé wọn wá síbẹ̀. Ó ti yé yín sìn. Àwọn tó máa ń bá ṣiṣẹ́, tó máa ń bá taṣọ, ó máa ń fẹ́ kán máa sùn bẹ̀ ni. Ibẹ̀ ló máa ń sùn sí. Ẹ má gbọ́.
In fact, most of our àtàjọ wà ń bẹ̀ yẹn la máa ń gbàdúrà, a máa ń sọ pé Kọ́lọ́n ṣàṣe kí kọ́lọ́n jẹ́ kí mummy Anamáyọ̀wá máa gbàdúrà dáadáa dáadáa, because woman yẹn, China light olè Ìdúmọ̀tà, ẹ má bínú, ó Ó burú gan, kò síbi tán kì í lọ.
Lórí irọ́, kò sí evidence. Ṣẹ́pẹ́ àkúṣe. Kò sí.
Ẹ kì í sọ fún yín, wọ́n máa ń lọ Ọ̀yọ́ bí ìjẹta ń sìn, wọ́n sì lọ Ọ̀yọ́. Ó dẹ̀ dá mi lójú pé kíní yẹn náà lọ ṣe bẹ́ẹ̀. Wọ́n máa ń lọ káàkiri gan, wọ́n máa ń lọ káàkiri gan. Àwọn bàbá kọ̀ọ̀kan máa ń wá wọn wá, wọ́n máa wọ aṣọ funfun báyìí, wọ́n máa ṣe oríṣiríṣi, wọ́n máa ṣe oríṣiríṣi sí gbogbo bíi shopping mall yẹn, wọ́n máa ṣe. Ẹ wo ẹ, bóyá ó dà pé èmi ń rò wípé kó má lọ jẹ́ pé àwa tá à ń ṣiṣẹ́ lọ́dọ̀ wọn, kó má lọ jẹ́ pé wọ́n ti mórúkọ most of us sí pé tí lọ ṣe oògùn pé káwọn ọmọ wọ̀nyẹn má lè kúrò níbẹ̀, ọkọ má lè ṣoríire, because wọn pa àǹtí Àríkẹ́, ó ti pẹ́ tó ti wà lọ́dọ̀ wọn. Àǹtí yẹn kò kí ń sùn o. Ó máa máa ṣiṣẹ́, ó máa máa pick call, ó máa máa ṣe oríṣiríṣi. Kò nílé, ṣùgbọ́n yẹ kó ti kọ́lé fún un. Àǹtí yẹn ò nílé, àǹtí yẹn ti rù, tẹ́ bá rí i, kò ní àwọ̀ kankan lára mọ́. Òun ló tún wá ń ṣe nání ọmọ kékeré yẹn, ọmọ òkókó yẹn.
Ó sì pọ̀ wọ́n fẹ́ ńlá. Ní November, ó sì lọ sílé babaláwo lọ́yọ̀ọ́. Lórí ibú ẹni tó yẹ kó lọ ṣògùn sí gbèsè owó tó lọ fi ń ṣògùn tó yẹ kó mọ ẹ kálẹ́ mọ́mì mi jàre, kò lè rí receipt £9,000. Bó ló ti fẹ́ ṣàgbàkú ẹ̀? Ṣóun gan ní 9,000? Ẹ mọye tí £9,000 jẹ́ ni. Ṣóun gan ní £9,000 ni? You dey whine me. Bó ló ti fẹ́ rí? Òun gan ní £9,000? Tó bá ní £9,000, àbí kẹ́sì bá máa ṣọmọ ọ̀dọ̀? Níbo ló ti fẹ́ rí? Ẹnu ló ní ẹnu. Kó ra aṣọ l'AliExpress, kó wá wọ̀ lórí social media. Ẹ ti rí ibi téèyàn ti ra aago tó máa tún sọ pé ẹ bá wa change ọwọ́ aago yẹn o, ẹ bá wa change ọwọ́ aago yẹn. Ẹ ti rí ibi téèyàn máa ti ra aago tó máa ní ẹ bá wa change ọwọ́ aago, ẹ bá wa change okùn ẹ̀. Mummy ọba lẹ́jọ́, tá a bá ra aago lọ́wọ́ yín, ṣe lè bá wa change okùn ẹ̀? Okùn ẹ̀, a nídìí aago tẹ́ǹtà, but a fẹ́ change ọwọ́ ẹ̀, ṣe lè bá wa change okùn ẹ̀? Ẹ ti mọ̀ pé wọ́n ló gbé dání, olè ló dì máa rù. Kò sẹ́nì kankan tó ṣoríire sẹ́, kò sẹ́nì kankan tó ṣoríire lọ́dọ̀ àwọn ọmọ tó ń bá ṣiṣẹ́. Kò sẹ́nì kankan. Ẹni tó sì lọ ṣògùn ní November 8, ẹ lọ sọ́yọ́ nítorí Anamáyọ̀wá. Anamáyọ̀wá tó dẹ̀ ti torí ẹ̀ lọ sọ́yọ́. Àwọn ọmọ ẹ̀ nínú second born mi, ó ṣe birthday nearly 2 weeks ago.
Rihanna ṣe birthday nearly. Ìgbésí ayé ẹ̀, are you not the one tá oògùn yẹn ń jà? Ó ń jà, ó ń jà ìgbésí ayé ẹ̀ ọkàn ṣoṣo tó bí láyé ẹ̀, ó ń jà. A máa wá sórí social media, ìwọ ló lówó jù, olóṣì. Black Jagun tí sọ pé òun lòun lówó jù ní ayé, ó ti yẹ. Dangote kò tí sọ pé òun lòun lówó jù ní ayé. Ìwọ alákìísà, ìwọ tó yẹ pé alákìísà ní gbogbo ìrun ẹ. Ìyá ẹ tó fi kú, alákìísà níyà ẹ. Ebi pa ìyá ẹ kú ni tó fi kú láyé. Ebi pa ìyá ẹ kú ni. Ìyá ẹ olóòórùn, ìyá tó bí olóòórùn, Rónkẹ́ ìyá Abíọ́lá, ìyá ẹ Àkànwò, olóòórùn níyà ẹ. Ó wálé ayé, kò ṣe rere ní ayé. Ìyá ẹ fọsẹ̀ títí títí títí, ìyá ẹ tàmọ̀là títí títí, ìyá ẹ kiri panlá, ó kiri pọ̀nmọ́, kò sí nǹkan tí ìyá ẹ ò kiri tán. Ó wálé ayé má ṣeré, tálákà náà ní ìyá ẹ, tálákà kù ní. Ìyá ẹ ò jẹ turkey tó fi kú, kò mọ nǹkan tó ń pè ní turkey. Ìyá ẹ ò mọ nǹkan tó ń pè ní goat meat. Ìyá ẹ kúkú giver, ó kúkú, ó kú sínú ilé uncompleted building níbi tí ìyá ẹ̀ ṣiṣẹ́ dé, kò lè gbalé 3,000 fún ara ẹ̀. Lórí burúkú ẹ̀, àwọn wá sórí social media, ìyá ẹ̀ máa ń fọlẹ̀, ìyá ẹ̀ ti kó ẹ níṣẹ́ kó máa ṣiṣẹ́. Iṣẹ́ ló máa ṣe kú, iṣẹ́ lago ẹ̀ ń ṣe kú. Ó ṣiṣẹ́ kú ni, wàá dẹ̀ ṣiṣẹ́ tó máa fi kú ni, ò ní gbádùn ẹ̀. Ìgbésí ayé ẹ̀, ìyá tó bí ẹ, Rónkẹ́ Abíọ́lá, ìyá Àkànwò, ó ṣiṣẹ́ tó fi kú ni. Iṣẹ́ lago ìyá ẹ̀ wá ṣe kú. Ìwọ aláyé bàjẹ́, olóòórùn, olóṣì. Àwa wá sórí social media ní ìyá òun máa ń fọsẹ̀ ní. Ìyá ẹ̀ fọsẹ̀ títí, ìyá ẹ̀ ò rí 3,000 san lóṣù. Ní ìgbà yẹn kí ìyá ẹ̀ tó kú, ₦1,000 ní ilé, face me and slap you, ₦1,000 ní per month àbí ₦500 kí ìyá ẹ̀ tó kú. Nígbà tí ìyá ẹ̀ kú, 2012 tí ìyá ẹ̀ kú, ₦1,000, ìyá ẹ̀ sì máa rí lé ₦1,000 lóṣù. Ìyá ẹ̀ ò lè gbà pẹ̀lú gbogbo ẹsẹ̀ tí ìyá ẹ̀ ń fọ̀. Ilé uncompleted building ìyá ẹ̀ ló ń gbé. Ó pé lórí burúkú ẹ̀dá ni ìwọ olóṣì. Ìwọ tó yẹ pé ayé ẹ̀ smell o, ayé ẹ̀ ti smell, ayé ẹ̀ ti smell, ayé ẹ̀ ti bàjẹ́, ìgbésí ayé ẹ̀ ti hùn yamayama. Jẹ́ ìwé náà ara ṣe kan níbí láì. Àlàyé ẹ̀ ti bàjẹ́. Ah, jealousy ẹ̀ pọ̀ o. Ah, ó ní kúrú náà lọ́rùn o. I'm telling you, sister mi, I'm telling you, ó ní kúrú náà lọ́rùn o. Àlàyé ẹ̀ ti bàjẹ́ sẹ̀. Ẹ̀ rí gbogbo ẹsẹ̀ bó ṣe jẹrà ni, ẹlẹ́sẹ̀ jẹrà. Òun àti yé òun, àwọn máa ń fọlẹ̀ ní Mile 12 tí ìyá ẹ̀ ti ń fọlẹ̀. Ilé ₦1,000 wà ń bẹ̀, ilé ₦500 wà ń bẹ̀. Ìyá ò lè rówó gbà. Inú ilé alámọ̀, uncompleted building, òun ni ìyá ẹ̀ kú sí. Èpè tí wọ́n ṣẹ́ fún ìyá ẹ̀, òun ló pa ìyá ẹ̀. Torí ẹ̀ ní mọ́ṣáláṣí, òun ni mosque, àwọn ní Christianity tí ìyá ẹ̀, church tí ìyá ẹ̀ tún ń gbá, wọn lè sìn ìyá ẹ̀. Wọ́n kọ̀, wọ́n reject ìyá ẹ̀, wọ́n cancel ìyá ẹ̀ kúrò nínú ayé. Ìyá ẹ̀, wọ́n cancel ẹ̀ kúrò nínú ayé. Ègún yẹn ló wá ń jà ẹ̀. Ah, Lizzy, ọmọ pàwẹ̀ ti tán lẹ́nìí. Ó jìgbìjìgbìjìgbì. Tuesday my hot, torí ọ̀la ti busy jù. Mi nílè jáde lọ́la yẹn, guys. Ìbá bọ́ síta lọ́la yẹn, ọ̀pọ̀lọpọ̀ ní òní gbọ́jà àwọn oníjọ́ Tuesday. Mi dẹ̀ fẹ́ kọ́ gba ọjà àwọn oníjọ́ Tuesday torí Amẹ́ríkà mi ní láti lọ, mi ní láti send àwọn ọjà sí Amẹ́ríkà. Mo ní láti tètè gbé lọ, àìjẹ́ bẹ́ẹ̀, because party tá a ṣe, ó yẹ kán wá gbé láàárọ̀ ọ̀la ni, but mi tètè book ẹ̀, wọ́n ti close company yẹn, ti close, wọ́n ti close. Àwọlé a ti pẹ́ wọlé jù torí àwọn social services ò jẹ́ ká tètè kúrò níbi tá a lọ. Ẹ̀pọ̀ fẹ́ tẹ̀lé wa wálé wá sùn. Olórí burúkú, ó dùn gan. Àwọn tí wọ́n say what's from the, I'm telling you guys, I'm telling you, ó parọ́ kú àwọn ọ̀rọ̀ tí ò make sense. Èmi tí mo ń ta pure water gan nígbà tí mo wà lọ́mọ 10 years old, kò yé ìyá ẹ̀. Nǹkan tí mo ń ta pure water gan, à ń gbélé tó dáa. Ọwọ́ tá à ń ta pure water nígbà tí mo wà ní 10 years old, kò yé ìyá ẹ̀. Time tí ìyá ẹ̀ kú, ìyá ẹ̀ kú ní 2012, ó kí yé yín sìn, kò yé yín. Mo bí Máyọ̀wá ní 2013. Ní gbogbo time yẹ̀yẹ́ ẹ̀ dẹ̀ ń fọlẹ̀ ní Mile 12, kò dẹ̀ rí lé gbé.
O mọ̀ pa ayé ẹ̀ ti bàjẹ́. Ìwọ ló fẹ́ bú ìyá, ìwọ ló fẹ́ bú ìyá tó bí Ìyábọ̀. Ìyá tó bí Ìyábọ̀, ó ní good life. Ìyá àti ìyá àrí fọ́tò ìyá ẹ̀ yàtọ̀ sí ìtò gbé sórí bẹ́ẹ̀dì ẹ̀. Fọ́tò ìyá ẹ̀ tó gbé sórí bẹ́ẹ̀dì, òun nìkan la rí. Àríwó aṣọ tí ìyá ẹ̀ wọ̀ nígbà tí ìyá ẹ̀ wà láyé. Lọ́wọ́ ìyá Ìyábọ̀, ìyá Ìyábọ̀ tó máa ń bú lójoojúmọ́, ó tọ́jú ìyá ẹ̀ dáadáa. Ó rí pé àwọn ọmọ ẹ̀ ń tọ́jú ẹ̀ ní. Òbí kòbí tó bá tọ́jú ọmọ ẹ̀ ló s ìwọ ọmọ tí òbí ẹ̀ tọ́jú ẹ̀, tó wá dàgbà, tó wá tọ́jú ọmọ ẹ̀, tó wá tọ́jú ìyá ẹ̀, ọmọ máa tọ́jú ẹ̀. Ẹ wo Ìyábọ̀, ọmọ ní ìyẹ̀sìn ní Ìyábọ̀ Òjó. Àwọn ọmọ ẹ̀ tí ń tọ́jú ẹ̀. Ọmọ ọdún mélòó ni Priscilla tí ìyá ẹ̀ ti ń jẹ wọn mọ́? Ẹ lọ calculate ẹ̀ náà, ẹ lọ calculate ẹ̀ fúnra yín. Ìyábọ̀ Òjó bó ṣe wà, yóò ti ń jẹun ọmọ tí oúnjẹ ọmọ yẹn kò dẹ̀ ní pa lórí ní agbára ẹ̀jẹ̀ Jésù, kò ní pa lórí, kò ní pa lórí. Oúnjẹ wọn mọ́. Ẹ lọ bí ọmọ ẹ̀ ṣe ń kẹ lójú méjèèjì. Ẹ lọ wo àwọn ọmọ ẹ̀ wọ́n ṣe ń kẹ lójú. Olórí burúkú tí ẹ yá ẹ ó fi yà jẹ́ ni. Social services máa pa heater because central heater ni ó dẹ̀ ti ń gbóná jù. Ó ti yé yín sìn. Ẹ má bínú tó tutù bá mú un. A máa pa central heater. Guys, I've off the heater because you have to shut your window because àìmọ̀ mí ní ìta máa tan heater tí gbogbo window wà on. A máa tan heater kalẹ̀, gbogbo window nulẹ̀ ó wà on. Kí la wá nídìí heater yẹn fún? A nídìí ẹ̀ nà. A máa tan heater, central heater sílẹ̀. Gbogbo tẹ́ bá lọ sínú yàrá wọn wáyé, gbogbo window bẹ́ẹ̀ ló wà ń ṣíṣí. Wọn ò dẹ̀ ní fẹ́ pa heater yẹn. Gbogbo heater yẹn wà ní gbogbo window nulẹ̀ wà ń ṣíṣí ni. Kitchen wà ní ṣíṣí, gbogbo bedroom wà ní ṣíṣí. Tàbá pa heater, máa sọ pé òtútù máa mú. Kí wá ní ẹ sọ kí ni kókó sitting room window? Ẹ ń gbọ́ gbogbo bí mọ́tò bó ṣe ń lọ. Sitting room mọ́, gbogbo window tó wà ní sitting room, gbogbo ẹ̀ la ṣí kalẹ̀. Kí ni kókó pa tan heater? Kò sí kókó ń bẹ̀ tí a ní láti pa. Ṣé kò yẹ yín sìn? By the time tí ó fi lọ gbé òkú ìyá ẹ̀, ìdínwó ìdínwó wọ́lọ́wọ́lọ́ lọ àní ayé ẹ̀ ti bàjẹ́. I'm telling you the truth, ayé Lizzy ti bàjẹ́. Kò sẹ́ni tó lè sọ fún mi pé ayé ò bàjẹ́. Ayé ẹ̀ ti bàjẹ́. Ẹni tí gbèsè ayé ẹ̀ tí wọ́n jẹgẹ ìyá ẹ̀, ìyá tó bí, ó kú sínú uncompleted building. Wèrè adẹ̀ṣe máa sọ. When you on the heater, mọ̀mí ànàmọ́yẹ̀wà, ẹ wo, ó ti gbóná jù. We need to off it. We ti off ẹ because owó ti ń mẹ́mi àbí owó ẹ̀mọ́ ẹ̀yìn social services tẹ̀ jókòó kalẹ̀. Lizzy, àwọn social services sọ pé owó mú àwọn pé kí n pa heater ẹ̀ kó dà bí mo ṣe pa. Ilé ti gbóná jù. Ó ti yé yín. Gbogbo window wa máa ń wà on ní 24 hours. Gbogbo window wa máa ń ṣe kalẹ̀ ní kitchen o, bathroom o, everywhere. Máa gbogbo window tó bá wà nínú ilé wa máa ń ṣe kalẹ̀ nínú ilé yìí ni. Tá bá kọ́kọ́ wọlé dé, ẹ̀hẹ́n, òtútù máa mú everybody. Òtútù máa mú everybody. But tá bá ṣí gbogbo central heater lẹ̀, tá bá tan heater bá gbogbo central heater, ó tó tó one hour, everybody, one hour kìíní, 20 minutes, everybody mama ti máa pé, "Mommy, you didn't off the heater, you didn't ṣe gbá, you didn't." But nítorí pé school wà lọ́la, so wọ́n ní láti sùn. Yẹ kò yẹ yín. Ah, inú mi dùn gan lẹ́nu, inú mi dùn. Ká ní pé mo participate nínú àwẹ̀ yí èyí ni. Oh my God, ó wá tán lẹ́nìí. Ah, no, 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 I will blame myself. I will blame myself pé èmi tí mo kì í jẹun tẹ́lẹ̀, yẹ kúkú bá wọn gbà. Kò sí nǹkan kan bẹ̀, guys. Tó bá ń sọ̀rọ̀ nígbà míì, kò kí mọ̀. Within 2 months, Priscilla gave her mother 12 million. Ah, ló yà mí lẹ́nu sísẹ́ ọmọ kékeré bẹ́ẹ̀ yẹn, olórí burúkú títí ẹ̀ kò jẹ́ wọn mọ́. Jẹ́ Rótìmí tó sọ pé ìwọ ló bí, kò máa send owó kankan sí ẹ látọdún tó ti lọ. Kò rí nǹkan kan send sí ẹ. Ràdàràdà ló bá Rótìmí.
Tó yẹ ẹ, tí bá gbé gbogbo nǹkan tó send sí mi nípa Rótìmí, tí bá gbé jáde bẹ́ẹ̀, is high time tí wọ́n máa gbé fún àwọn tí wọ́n máa bá mi ṣe show. Wọ́n máa gbé gbogbo ẹ̀ fún wọn kó máa rí stage ibi tọ́mọ ẹ wà, stage ayé ẹ̀, èyí ìyá ẹ̀ tí bá gbé jáde. Oh my God. Oh Jesus. Guys, I need to go and sleep. Social services, èmi máa lọ sùn o. Ẹ nílé wá sínú room mi, oṣù tí yé yín sìn. Ilé wa lè máa gbé ń sìn. Ẹ máa sùn sínú sitting room. Ẹ lo gbogbo sitting room, ayé pọ̀ nbí. Ẹ lo gbogbo ẹ bó ṣe wù yín. Ẹ lo gbogbo bíbà bó ṣe wù yín, ṣó ti yé yín sìn. Three seater ní chair tẹ wà ń bẹ̀ yẹn. Ẹ lè lo chair yẹn náà. Wọ́n tiẹ̀ o lè dọ́jà rẹ mọ́ two seater yẹn, ṣó ti yẹ ń sìn. Kò kẹ́sẹ̀ lórí one seater, kò jẹ́ ká ayé ẹ wà òkè, ṣó ti yé ya ẹ. So guys, ẹ jẹ́ àwọn ẹlẹ́ni tó ń fẹ́ lọ sùn. Mo ti sọ fáwọn social service bó máa ṣe ṣe ilé ayé wọn. So kọ́ ṣe bó ṣe wù wọ́n, wàhálà tí wọn nìyẹn. Ó jẹ́ wọn kọ́ máa sùn. Thank you jàre, sister mi tó gbá ski ṣe ṣàwọ̀ òkè. Ó máa ń jowú ni tẹ́ bá rí bó ṣe rí. Ah, no, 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 no. Ẹ wò pé ṣó ló ṣe èèyàn yìí ló máa ń sọ̀rọ̀ lórí social media. Very ó kú wo. Ẹ mọ comb tẹ máa fi ń ya òun nínú ilé yín yẹn, àwọn comb tó máa ń ní set tó máa ń gùn yẹn, wàláì kò ju size ẹ lọ. Bó ṣe kúrú nìyẹn. Ó kúrú gan, ó kúrú gan, ó kúrú bàjẹ́ bàjẹ́. Torí ẹ̀ ló ṣe ní inferiority complex. Aláyé bàjẹ́, ó gbé wọn dání. Mo yá ń wo ọ̀ràn, mo yá ń wo wèrè. Àwọn èèyàn, àwọn tí wọ́n máa ń béèrè question, tó bá jẹ́ pé àwọn tó máa ń rajà lọ́wọ́ mi ló máa ń béèrè question, wàláì máa sọ fún wọn. Bẹ́yìn wèrè tó yẹ pé ẹ rajà lọ́wọ́ mi, ẹ gbowó fún mi, ẹ máa béèrè question. Màá ṣe show fún yín ni tí màá tẹ̀ sí yín lójú. Màá ṣe show fún yín, màá tẹ̀ sí yín lójú ni. Tẹ́ pé gbéborùn láyé yín wà fún ẹ̀yin olóṣì. Ìgbà tọ́mọ yín ṣe bẹ́ẹ̀ dè lénìí sìn, ẹnu yín ò wọ̀wọ̀, ẹnu yín á wọ̀wọ̀ nìyà. Ẹ máa fi àwọn èèyàn sílẹ̀ tó máa ti ń sọ, because kò sọ̀rọ̀ ọmọ tó máa sọ, tó nídìí láti wá nǹkan kan sọ. Wèrè wèrè tèmi àti ẹ̀ńjà tó update ẹni tó ń gbé ní Nàìjíríà tó sọ pé wọ́n ti arrest Anamáyọ̀wá o. Àwọn silly people yín, èmi nínú yóò pè mí. 2025 mo ti kọ́ nǹkan kan bí ẹni tí ò rajà lọ́wọ́ mi ó wá pè mí torí ọ̀rọ̀ social media tó rò bóyá nonsense tán sọ. Èsì tí máa fún etí ẹ̀ jẹ́rìí mi ná, èsì tí máa fún ẹ ò ní láìka yí ẹ wàá wò bí akílẹ̀ kó lanu kó gbé ẹ̀mí ni, torí mi ò regard ẹ fún anything. Ẹ̀yin olóṣì, èèyàn á máa parọ́. Ọ̀rọ̀ wo ló ti sọ lórí social media tó yìí kankan wá sí ìmúṣẹ ń bẹ̀? Ọ̀rọ̀ ló ti sọ lórí Facebook yìí? Gbogbo ẹ̀ irọ́ ni. Ojoojúmọ́ dẹ̀ là ń jẹ́ kẹ́ mọ̀ pé irọ́ ló ń pa. Bọ́ olórí burúkú yín, torí pé ayé yín ti bàjẹ́, ó ti yé yín, tó di dandan ẹ ti wà frustrated. So ẹ ní nǹkan tẹ́ ti lè gbé lé ayé yín, ṣé kò yé yín? Ẹ ní nǹkan láti lè gbé lé ayé yín. Ẹ jọ 2025, ẹni tó bá ń fún èmi lówó lèmi jẹ́ títí ẹ o. Ẹni tí ò fún mi lówó, kókó rí burúkú síwájú, kó jọ kókó broken life ẹ síwájú tí yé yín sìn. Ẹ lọ mú tiyín wájú kó sì lọ ní olóòfò. Máa bèrè, máa bèrè líìfù olóṣì. Mo wọ́ gbogbo àwọn social services yẹn, mo wọ́ wọn wá sínú ilé yìí ni. Èmi àti wọn lájọ ń ṣe show fún wèrè yìí báyìí, lájọ ń ṣe show fún ni. Ẹ̀yin olófò oníṣẹ́. Ẹ wo guys, ó rẹ̀ mí gan. Mo ti wẹ̀, mo ti dé báyìí, mo wẹ̀ ni, mo wẹ̀ ni, mo wẹ̀ tán báyìí. Ní kí n kàn ṣe show yìí, kí n kàn fi blast wèrè, kí n fi fún ìyá wèrè jẹ. Ẹ wo bójú ẹ̀ ṣe rí, ẹ wo wèrè bó ṣe rí. Ọlọ́run má jẹun kún powder báyìí.
Ọlọ́run ò ní jẹ́ ra powder tí ò ń ṣe colour mi. Ọlọ́run má jẹ́. Èmi ti máa ń lọ fún irú powder tí mò ń lò ń sìn, wọ́n máa send the tester, kò tí yẹ ń sìn, as a first timer. Wọ́n máa send yìí tó máa kọ́kọ́ lò, wọ́n máa send ẹ̀ sí ẹ pé kò fi try first. Wọ́n máa send ẹ̀ sí ẹ because that makeup is not 5 5 pound one o, it's not £20 one. Do you understand? It's not £20 one, it's something of £70. Ó ti yẹ yín, wọ́n máa sọ pé kẹ́ try on. Perfect ní gbogbo nǹkan, gbogbo question tó béèrè lọ́wọ́ ẹ online. In fact, nǹkan tó send sí ẹ gangan ni nǹkan tó need. Wàá máa wò pé, ah, ò bá dẹ̀ ti order ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Try on tó send sí òun gangan nìkan tó ń wá, òun ní gangan ní perfect match ẹ. Ẹ wò colour wèrè, ọ̀tọ̀ lọ́rùn, ọ̀tọ̀ lójú, olójú kú náà, ọláyé bàjẹ́. Ó jẹ́ lọ makeup kan lọ́ fi ń ṣe ń sìn yìí olóṣì. Ojoojúmọ́ ni ó máa ṣan mọ́jú ni. Ojú yẹn ti bàjẹ́, ojú yẹn ti bàjẹ́. Ó wá lọ wá àwọn tó ń ya fọ́tò, wọ́n bá edit ẹ̀, wọ́n bá edit ẹ̀, wọ́n bá gbọ́n powder sí wèrè lójú. Still no, ò fine, ò fine, ó tajà. Wo mọ́mí ọba ńlá, tí mọ́mí ọba bá kíjó mọ́lẹ̀ bá ìjọ ní májẹ̀mú mi, ẹ̀jẹ̀ àjẹ́ ń jó. Ó gba gbogbo ayọ̀ ẹ lọ́wọ́ ẹ, ó gbé ẹjọ́ wẹ́wẹ́ lé ẹ lọ́wọ́. Kò yẹ ẹ. Mọ́mí ọba ńlá, ah, mọ́mí ọba ńlá, new mọ́mí ọba ńlá have emerged, new have emerged, new things ó ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé màmá yẹn látijọ́ tó ti discard ẹ, tó discard ẹ bíi tissue paper. Ìjọ́ tí ìyá yẹn ti disannounce ẹ, tó discard ẹ, tó reject ẹ, best thing tí ìyá yẹn ṣe fún ìgbésí ayé ìyá yẹn ni best thing, best thing, because that woman have had enough. She have had enough. But nǹkan tó ṣe kò tíì tó ni, kò tíì tó. Kóhun àtìyá yẹn tó, tóhun àtìyá yẹn má gbọ́ o, kóhun àtìyá yẹn kó tó pínyà, ṣé kò yẹ yín sìn? Ṣé mọ̀ pé Esabod àti Lizzy wọn like ara wọn? Ṣé ti yẹ yín sìn? Ẹ ṣe mọ̀ pé gbogbo ẹni tó bá ń tẹ̀lé Lizzy, gbogbo wọn ló máa ń bú Esabod. Ó ti yẹ yín sìn? Ṣé mọ̀ pé gbogbo wọn ló máa ń bú Esabod? Esabod wá jáde ńjọ́ kan, ó wá ṣe show. Mo ní show yẹn lọ́wọ́. Ó wá ṣe show, ó wá sọ pé, ah, mọ́mí ọba ńlá, ọjà tí mọ́mí ọba ńlá ń tà, ó máa affect Lizzy, pé ó ń ba ọjà Lizzy jẹ́. Ṣó yẹ kí Lizzy wá analyse show yẹn láti máa bú mọ́mí ọba ńlá, tó dẹ̀ mọ̀ yí pé ìwọ àti mọ́mí ọba ńlá yìí ó dúró tì ẹ́ ni? Tí mọ́mí ọba ńlá ò bá dúró tì ẹ́, Esabod ò lè ta sí mọ́mí ọba ńlá. Mo sọ pé kò yẹ kó ṣe wẹ̀ pé wọ́n show tó ṣe yẹn, ó yẹ kó lọ delete ẹ̀ ni. Pé why Esabod ló sọ̀rọ̀? Ta ní pé wúwa tá a tẹ̀lé ẹ lá sọ̀rọ̀, òun ló lè ṣe irú nǹkan tó ṣe yẹn. Bọ́ Esabod sọ̀rọ̀, ìwọ jáde, òun bú mọ́mí ọba ńlá. Orí ẹ ti dàrú. So kí mọ́mí ọba ńlá tó kó palẹ̀kùn ṣọ́ọ̀bù tiẹ̀, kó tì í, ṣọ́ọ̀bù tó ti tí láti donkey years. Ẹmu àtìgbà tí màmá yẹn ti wà lẹ́yìn Canada ni. Àtìgbà yẹn kí màmá yẹn tó lọ sí Canada gan ni ṣọ́ọ̀bù yẹn ti ń exist. Ẹ mọ màmá yẹn ni, màmá sọ́ọ̀bù ṣe bẹ́ẹ̀. Ẹ ti mọ màmá yẹn, màmá sọ́ọ̀bù ṣe bẹ́ẹ̀, tó máa ń ṣe kí ló wúkọ ẹ̀, politics. Kò síbi tí kò sí social media tí màmá yẹn ò kí ń polówó ọjẹ́. Esabod wá sọ̀rọ̀, ìwọ wá gbé ṣòyẹn wá fi attack mọ́mí ọba ńlá. Màmá yẹn ti rí náà, ojú màmá yẹn ti rí. The best thing ni màmá yẹn ṣe. Màmá yẹn ò sí lẹ́yìn anybody up till today, kò sí lẹ́yìn any banker up till today. Tó tọ́ ló sọ, ó sọ tòótọ́, sọ fact fún ẹníjọ́ tó yà ń jà. Màmá yẹn ṣe ṣe, ó sọ fact, ó sọ fact fún everybody, kò gbé lẹ́yìn ẹnì kankan. Ó sì ní ṣòwò mọ́mí ọba ńlá yẹn, ó sì ní because nǹkan títí ẹni pé kí mọ́mí ọba ńlá bọ́ síta kó attack mi bí olórí burúkú afọ́gungbẹ́mu omíyalé olòṣì ẹ̀dá.
Olórí burúkú omíyalé, ó wò bí abẹ́ ni mọ́mí ọba máa ṣe ṣe.